Gbogbo ọkàn kó rí ìyanu ìwọ Ọlọ́run. Jẹ́ kí gbogbo ọkàn kó rí agbára ìwọ Ọlọ́run. Ní ìparí ohun gbogbo, ògo yóò jẹ́ ti ìwọ Olódùmarè. Ọlá yóò sì jẹ́ ti ọ. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù fún àǹfààní láti Ọlọ́run fún ọ lónìí o. Oore ọ̀fẹ́ ńlá tó pọ̀, èyí tá a rí gbà ní gbogbo ọ̀nà. Oore ọ̀fẹ́ ńlá tó pọ̀, èyí tá a rí gbà ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Oore ọ̀fẹ́ tó ju oore ọ̀fẹ́ lọ. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù fún àánú tó pọ̀ bí iyanrìn lórí ayé rẹ, lórí ọ̀nà rẹ gbogbo. Ọba tí òjò ṣubú, ọba tí òjò lulẹ̀. Bẹ́ẹ̀ kó fi gbogbo ọkàn rẹ yìn ín. Bẹ́ẹ̀ kó fi gbogbo ọkàn rẹ gbéga. Bẹ́ẹ̀ kó fi gbogbo ọkàn rẹ fi ọlá fún. Bẹ́ẹ̀ kó fi ọlá fún Olódùmarè, ọba ìyanu, ọba ìgbàlà. Jésù ṣé o. Dúpẹ́ fún àánú tó pọ̀. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún ọwọ́ rẹ̀ lórí ayé rẹ. Dúpẹ́ fún ọwọ́ rẹ̀ lórí ayé ọmọ rẹ. O ò bá dúpẹ́ kó fẹ̀mí ìmoore hàn. Olúwa, mo mọ rírì oore rẹ o fún ohun tó ń ṣe lórí ayé mi. Kí ló fi san fún? Kí ló fi san fún Ọlọ́run? Ó kú dá ọ sí tọmọtọmọ ni. Kò jẹ́ káyé kẹ́gàn rẹ láyé. Ó dá ọ sí tilétilé ni. Kò jẹ́ jó tì ọ́. O ò bá dúpẹ́ kó mọ rírì rẹ̀ lónìí pé Jésù mà ṣeun. Ó ṣe Ọlọ́run ìgbàlà mi. Ó ṣe Ọlọ́run ìwòsàn mi. Ó ṣe Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. O dúpẹ́, o dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. O ṣé o, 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 o ṣé Ọlọ́run ìwòsàn, o ṣé Ọlọ́run ìdáǹdè, o mọ̀ ṣe Ọlọ́run tó gbà mí lọ́wọ́ ìyà, ọba tí òjòjò tì ọ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́, mo fẹ́ kó mọ rírì Ọlọ́run, mọ rírì oore Jésù. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun ní gbogbo ọ̀nà lórí ayé mi gbogbo. Olúwa ṣeun lórí ayé mi, ó ṣe lórí ayé àwọn ọmọ mi ńkọ́, nínú ilé mi ńkọ́, ó mà ṣeun lórí ọ̀nà mi ńkọ́, ó ṣe alágbára gíga, ó ṣe ẹlẹ́rù ni, ó ṣe kábíyèsí, kábíyèsí, ó ṣeun, kábíyèsí, ó ṣeun, kábíyèsí, ó ṣeun, kábíyèsí, ó ṣeun alágbára ayé mi, ó ṣe ẹrù jẹ̀jẹ̀ ló tí òkun Fáráò mọ̀ ṣe. Dúpẹ́ Jésù, ó ṣe o, Jésù, ó ṣe o, Jésù, ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣe o, ó ṣe bàbá, ó ṣe Ọlọ́run ìgbàlà ńlá, ó ṣe Ọlọ́run ìwòsàn ńlá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ pé ó ṣe, ó ṣe fún ọ, ó ṣe nú ayé rẹ, ó ṣe nú ayé ọmọ rẹ, ó ṣe ní ọ̀nà rẹ, ó ṣe ní ìgbà gbogbo. Ó ṣe Ọlọ́run ìgbàlà, ó ṣe fún mi sẹ́ẹ̀. Ìwọ la bá ní ṣe òde ọ̀run, ìwọ la bá ní ṣe àtóríṣe. Ó yá, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe ń dúpẹ́ yẹn, bẹ̀ sí jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ. Àní bó ṣe ń dúpẹ́ yẹn, jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ sẹ́, láti pé láti máa ṣí ẹ o. Ó yá, jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ, má gbàgbé o. Ẹ o, dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣé o, olùgbàlà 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 ó ṣé, olùgbàlà ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó ṣé o, Jésù ó ṣé o, Jésù ó ṣé o, Jésù ó ṣé o, Jésù ó ṣé o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá sẹ́. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di lọ́lọ́run wa. Ó yá, dúpẹ́ o, ẹ bá mi gbéga o. Olórí ayé sá, ẹ bá mi bàbá kábíyèsí ńlá sẹ́ o. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di lọ́lọ́run wa. Ó ṣeun fún mi, ó ṣeun fún mi, ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun Ṣeun fún iṣẹ́ ohun ẹbí kò lè ṣe o. Bàbá ti ṣeun fún mi, ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ẹlẹ́dàá ó máa ṣe é. Ọlọ́run ìgbàlà ó máa ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó ṣeun o. Jésù ó ṣeun ní gbogbo ọ̀nà. Jésù ó ṣeun ní gbogbo ọ̀nà. Ó ṣe fún mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe. Olùgbàlà ó ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó máa ṣeun ní gbogbo ọ̀nà. Ó jẹ́ agbára fún mi sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́, bẹ́ẹ̀ kó ronú jinlẹ̀, kó wórí Ọlọ́run lórí ayé rẹ. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Akọ́dá ayé ó ṣeun. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣeun. Jésù ó ṣeun. Olùgbàlà mi ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore ó máa ṣe. Olùgbàlà ọba mi, ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Mo fẹ́ kó dúpẹ́ sẹ́, o ṣé bàbá sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olóore mi ò máa ṣe. Olùgbàlà ọba mi, èèyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Olóore ò máa ṣe. Olùgbàlà ọba mi, ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Olóore ò máa ṣe. Olùgbàlà ọba mi, ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Olóore ò máa ṣe. Olùgbàlà ọba mi, ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Olóore ò máa ṣe o. Olùgbàlà ọba mi, ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Bóyá o ó máa ṣe. Olùgbàlà ọba mi, ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àṣẹ rẹ̀. Ó ṣé o Jésù, ó ṣé o, ọwọ́ rẹ̀ dà. Ó ṣé o Jésù, ó ṣé o bàbá ọba mi, máa tó kà mí kún àwọn àlàyé ọkàn. Ó ṣé o Jésù, ó ṣé o bàbá mímọ́, ó ṣé o Jésù, ó ṣé o olórí ayé sẹ́, ó ṣé o Jésù, ó ṣé o ọba mi, máa tó kà mí kún àwọn àlàyé ọkàn. Ó ṣé o Jésù, ó ṣé o. Ìmànìkárẹ́ Olúwa, ìyàṣú ìlàmà tàdélé ìlàṣú ìlàmà. Óyá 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 óyá, ìlàṣú ìlàmà. Óyá lórí ayé mi sá o, ìlàṣú ìlàmà. Ìmànìkárẹ́ Olúwa, ìlàṣú ìlàmà. Óyá lórí orí ajímọ́sá, ìlàṣú ìlàmà. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn rẹ̀ Ọlọ́run mi, ọba tó bóní gbọ́ àdúrà o, ògo yẹ mímọ́ Ọlọ́run mi, ọba tó sẹ́ gbọ́ àdúrà. Wọ́n tó ti ṣe àfídíò yẹn jẹ́ alábùkún fún. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣe ẹ pọ̀ ju àwọn tó ti ṣe ẹ lọ. Nọ́mbà yín kéré, ẹ̀yin tẹ́ ẹ ti ṣe ẹ. Ó wàá sọ fún Ọlọ́run, Ọlọ́run mo dé. Olúwa fún ohun rere fún ayé mi sẹ́. Jẹ́ kí ohun rere látọ̀ ẹ̀mí lọ́wọ́. Èní lọ́jọ́ kẹfà tí o ti ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ohun rere kó tẹ ayé mi lọ́wọ́. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ohun rere kó tẹ ayé mi lọ́wọ́. Ó fẹ́ kó porúkọ Jésù. Agbára tó mú oore jìnnà sí ayé rẹ, Agbára náà kó ṣègbé lónìí. Agbára tó mú oore jìnnà sí ilé mi, tó mú oore jìnnà sí ìrìn àjò mi, agbára tó mú oore jìnnà sí ayé rẹ lónìí, mọ̀kálíà usakata. Olúwa jọ̀ọ́, mo bẹ̀ ọ́, oore jó ká ayé mi, jẹ́ kí n rí oore ṣe sẹ́. Agbára tí ó mú oore jìnnà, agbára tó ń lé oore sẹ́yìn lórí ayé mi o, ìwọ agbára yìí, ìwọ ipá yìí, ìwọ àbá yìí, ìwọ ète yìí, ìwọ ìmọ̀ yìí lórí ayé mi sẹ́, agbára náà kó bàjẹ́. Oore kó tó ayé mi wá o. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, oore kó tó ayé mi wá. Porúkọ Jésù dáadáa. Màlíbredo soto ligabo. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́ pé ohun rere kó tó ayé rẹ wá. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ohun rere kó tó ayé mi wá. Porúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa àti agbá, ohun rere kó tó ayé mi wá. Agbára tó mú oore jìnnà sí ayé mi, agbára tó mú oore jìnnà sí àwọn ọmọ mi, agbára tó mú oore jìnnà sórí iṣẹ́ mi, ní orúkọ Jésù, wá agbára yìí fẹ́ kó bàjẹ́ sá. Oore kó tó ayé mi wá. Fẹ́ kó gbàdúrà pé kí Ọlọ́run kó fún ọ lóore rẹ ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run ọ̀run kó fún ayé rẹ ní ohun rere, pé kí Ọlọ́run ọ̀run kó fún ọ̀nà rẹ ní ohun rere ní orúkọ Jésù. Màzí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ màlíkàlẹ́àbà. Gbàdúrà sẹ́, oore kó tó ayé mi wá. Ọlọ́run jẹ́ kí oore kó tó ayé mi wá sẹ́. Ẹ̀ dàlí pèrèdò. Gbàdúrà lórúkọ Jésù. Ẹ̀yin ọ̀run, ẹ fi oore fún ayé mi. Fẹ́ kó gbàdúrà mi tó dé yẹn ní orúkọ Jésù. Ẹ̀yin ọ̀run, ẹ bá yànda oore fún wa, oore tí ayé ò rí ní orúkọ tí ojúlùmọ̀ yóò rí, tí ẹbí ò rí. Mọ̀kọ́ pìlàgàbà. Àní sọ fún kí Ọlọ́run kó fún ọ ní oore rẹ̀. Ó yẹ, ẹ̀yin ọ̀run, ẹ yọ̀ǹda oore rẹ̀ fún ayé mi. Ó yẹ, ẹ mú lé mi lọ́wọ́. Oore láàrin ọ̀rẹ́, ẹ mú lé mi lọ́wọ́. Láàrin ẹbí, ẹ mú lé mi lọ́wọ́. Lórílẹ̀‐èdè yìí, ẹ mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà, gbàdúrà sẹ́ màzí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Gbàdúrà sẹ́ kí Ọlọ́run kó jọ̀ọ́ nínú àánú rẹ̀, nínú agbára rẹ̀, nínú ògo rẹ̀, nínú ẹwà rẹ̀, ní orúkọ Jésù, kí ó fi oore rẹ̀ fún ayé rẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi oore fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi oore fún ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi oore fún mi lórílẹ̀‐èdè yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi oore fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Àní lórílẹ̀‐èdè tó wà yẹn, ní orúkọ Jésù, lẹ́nu iṣẹ́ rẹ sẹ́, ní gbogbo ọ̀nà rẹ sẹ́, mo béèrè fún oore fún ayé rẹ ní orúkọ Jésù. Ayé rẹ kó gbọ́ oore rẹ. Ó yá gbà, ó yá gbà, ó yá gbà, ó yá gbà, ó yá gbà. Oore tó fi múyangàn, ohun àmúyangàn, ohun àmúṣògo ní orúkọ Jésù, ó yá kó gbà lónìí ní orúkọ Jésù. Ohun àmúyangàn, ohun àmúṣògo ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó yàǹda fún ọ. Mo ní ohun àmúyangàn, ohun àmúṣògo ní orúkọ Jésù, láàrin ẹbí sẹ́, láàrin ọ̀rẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ń ṣíà fídíò yẹn, ìwọ tó gbọ́, lórúkọ Jésù, kó jèrè gbọ́ràn, kí ìyanu kó ṣẹlẹ̀ lórí ayé ẹ̀. Mo ní kí ìyanu kó ṣẹlẹ̀ lórí ayé ẹ̀. Ẹ̀yin tẹ́ ti ṣíà, ẹ̀yin tẹ́ tún ṣíà ẹ̀, lórúkọ Jésù, mo ní ohun rere tẹ́ ń fẹ́, mo ní kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Ohun tó ṣe pàtàkì láti ṣe ẹ̀, kó jábọ́, kó jálábùkún fọ́mọ nìkejì ẹ̀. Ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, kó pọ̀ jù, o lè ṣe as a text message. Àní pé orúkọ Jésù, ẹ̀yin Olúwa fi oore fún mi sẹ́ẹ̀. Oore tí mò ń wá, o fẹ́ lọ́kọ, o fẹ́ láya, ṣèbí o ti ń gbà ládùúrà. Olúwa yọ̀ǹda fún mi, má jò ó nira fún mi sẹ́ẹ̀, má jò ó nira fún ayé mi. Àwọn kan wọ́n á wọlé ọkọ, wọ́n ó bímọ wẹ́rẹ́, wọ́n bí wẹ́rẹ́ ni. Ẹ̀mí àti sọ pé àwọn ò fẹ́ wọn mọ́, àwọn ò tiẹ̀ fẹ́ wọn. Ìwọ sì ń dù kan. Àwọn kan náà, àwọn míì tẹ̀tú lọ ń gbé sígbó ẹ o. Ẹ àwọn míì ọkọ ni lọ́wọ́ kan lọ́wọ́ èémú. Ẹ ìwọ sì ń wá tiẹ̀ káàkiri, ẹwà sì kún ayé rẹ. Ẹ ó porúkọ Jésù àníṣe, oore mẹ́jọ nira fún mi. Ẹ̀yin ogun ọ̀run o, odórílẹ̀-èdè àwọn tó fọ̀nà màyàgàbà ló sàkátà ló tètè líkètè, wọ́n ti kọjá lọ síwájú. Ẹ wádìí ẹni tó mọ̀ ṣe àní àdákùtàyà. Ẹ gbà mí, ẹ̀yin ogun ọ̀run, ẹ má jò nira fún mi. Mo sọ tòtòtòtò, mà sọ tòtòlìà, mà ṣí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀bà. Ẹ má jò nira fún ayé mi láti ṣe láti rí ohun rere músẹ́, láti rí ohun rere gbà, láti wọ bí ayọ̀ lọ. Ó yẹ, ẹ má jò nira fún mi. Gbogbo agbá tó mú lé koko, ó yẹ, ó yẹ, agbá tó mú lé koko, màzí kètèkètè Agbára tó mú lé koko, agbára tó mú lé koko, agbára tó mú rere tó mú lé koko lórí ayé rẹ, tí ò fẹ́ kí oró rere, tí ò fẹ́ kí oró ń gbégbé gbà, ní orúkọ Jésù. Agbára tí ò fẹ́ kí oró rere gbà, orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, màlíà gàbà, ẹ gba ayé mi lónìí. Ẹ jẹ́ kí oore kó tẹ̀ mí lọ́wọ́. Ẹ jẹ́ kí oore kó tẹ̀ ayé mi lọ́wọ́. Ẹ jẹ́ kí oore kó tẹ̀ iṣẹ́ mi lọ́wọ́. Ẹ fún mi lóore rere, má jò nira fún mi láti lọ́kọ láyé. Ẹ má jò nira fún mi láti bímọ sẹ́. Ní orúkọ Jésù, mo gbà ládùúà, mo ní kí Ọlọ́run kó fún ọ lóore rere. Ní orúkọ Jésù, mo gbàdúrà sẹ́, mo ní kí Ọlọ́run kó yọ̀ǹda oore fún ayé rẹ. Ní orúkọ Jésù, mo ní mo gbà ní àdúrà. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run ọ̀run o, ẹn tó ṣẹ̀dá rẹ sẹ́, ó yá, ó yá o, mazikataya malika baba malubragara, orúkọ Jésù, màdàkàbà, gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing app yẹn, mo fẹ́ kẹ́ ẹ ṣe àmì tó gbòòrò. Àmín. Ẹ̀yin tẹ́, mo fẹ́ kó o tẹ̀ jáde ni. Ìwọ tó wà lórí Showers of Blessing yẹn, mo fẹ́ kó o tó bá wà bẹ́ẹ̀, mo fẹ́ kó o ṣe àmì tó nípọn. Ẹ o, àmín. Ó porúkọ Jésù. Agbára kágbára tó yí ayé mi ká tí ò fẹ́ kí n kọjá, mo fẹ́ kó gbàdúrà sẹ́ níbi tó wà yẹn. Agbára kágbára tó yí ayé mi ká, ojú lásán kan nìkan mi o, ojú àbí tá a bá ń tanra wa o, ojú lásán kan, ojú lásán kan nìkan mi. Tí yẹn bá fojú lásán wo nǹkan mi, ọjọ́ àti lọ. Kí ni yẹn wọ́n ló ń ṣe gbogbo èèyàn. Ẹ má wọrí pé bọ́n bó ṣe máa ń ṣe nìyẹn. Báwo bó ṣe jẹ́ pé tiẹ̀ gbà tó dọ̀dọ̀ tiẹ̀ bó ṣe ń ṣe nu, kò ṣe ṣe gbogbo èèyàn. Ó porúkọ jẹ́ gbogbo agbára tí ayé, gbogbo agbára tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo agbára kágbára tí ń yọ ìrìn àjò mi lẹ́nu, gbogbo agbára kágbára tí ń yọ ayé àwọn ọmọ mi lẹ́nu, gbogbo agbára kágbára tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, gbogbo agbára kágbára èyí tí ń yọ ayé mi lẹ́nu, èyí tó mú ìyọnu wá, gbogbo agbára kágbára èyí tí ń mú àṣetì wá, gbogbo agbára kágbára ràkábì àwùsáyà tèdèrìà, gbogbo agbára kágbára lórúkọ Jésù èyí tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo agbára kágbára lórúkọ Jésù èyí tí ń yọ ìṣeré lẹ́nu lónìí, lórúkọ Jésù, wá gbà náà kó di ìtẹ̀mọ́lẹ̀ lórí ayé mi. Agbára kágbára tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo agbára kágbára tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, ní orúkọ Jésù, gbogbo agbára kágbára lórúkọ Jésù èyí tí ń yọ ìrìn àjò mi lẹ́nu, èyí tí ń yọ ayé àwọn ọmọ mi lẹ́nu, èyí tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, èyí tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo agbára tí ń yọ mi lẹ́nu, gbogbo agbára tí ń ṣẹ̀rùbá ayé mi, èyí tí ń ṣẹ̀rùbà ìṣeré ayé mi, èyí tí ò fẹ́ kíre kó wọlé, gbogbo agbára tí ń ṣẹ̀rùbà ògo, ní orúkọ Jésù, agbára náà lórí ayé mi kó ṣègbé ní orúkọ Jésù. Agbára náà lórúkọ Jésù, agbára náà lórúkọ Jésù kó ṣègbé. Agbára tí ń yọ ayé rẹ lẹ́nu, agbára tí ń yọ ọmọ rẹ lẹ́nu, agbára tí ń yọ iṣẹ́ rẹ lẹ́nu, ní orúkọ Jésù, wá agbára náà lórí ayé mi kó ṣègbé. Agbára tí ń yọ ayé mi lẹ́nu, agbára tí ń yọ ayé àwọn ọmọ mi lẹ́nu, agbára tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, ìwà agbára náà ní orúkọ Jésù kó ṣègbé ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Agbára tí ń yọ ayé mi lẹ́nu, agbára tó mú oríire jìnnà, ní orúkọ agbára náà kó ṣègbé. Bẹ́ẹ̀ kó gbàdúrà. Agbára tí ń yọ ìrìn àjò rẹ lẹ́nu, agbára tí ń yọ ayé mi lẹ́nu, màsí tẹ̀tẹ̀tẹ̀ màsó tòtò lígàbà, ní orúkọ Jésù, agbára náà kó ṣègbé ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn kan ti gbọ́ràn ẹ lórúkọ, ó sì jèrè gbọ́ràn. Ìyanu ṣẹlẹ̀ lórí ayé ẹ. Wọ́n tó ti ṣí àyẹn, ìyanu ṣẹlẹ̀ lórí ayé ẹ. Oníjẹ́ ń gbélé gbọ́ o, Jésù jẹ́ ń gbélé gbọ́, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Ó yá o, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù jẹ́ ń gbélé gbọ́, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe ó, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Lórúkọ Jésù, ọ̀tá rẹ wọ́n ṣera wọn sẹ́. Lórúkọ Jésù, wọ́n wọlé lọ. Ó yá.
O jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń bóyá sẹ́ ó, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ọ̀tá rẹ̀ bóyá wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé, ó dídá kó gbọ́. Jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Bóyá wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ọ̀tá rẹ lórúkọ Jésù, wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Ó porúkọ Jésù. Olúwa, lónìí, fi òpin sí ìyànú ayé mi. Fi òpin sí ìtìjú yìí lórí ayé mi. Àwọn ọ̀tá tí ń ṣe ayé mi, Olúwa, jẹ́ kán bẹ̀rẹ̀ sí ṣera wọn. Olúwa, kẹ̀yìn wọn síra wọn. Olúwa, gbógun tì wọ́n. Olúwa, gbé ogun tì wọ́n. Ẹni tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà nínú ayé àwọn èèyàn yìí, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń gbógun tì wọ́n. Ẹ bá ń gbógun tì wọ́n. Ẹni tó lóun ò ní gbà, tó lóun ò ní gbà nítorí ayé rẹ, ẹni tó ń pe ìtìjú ní tiẹ̀, ẹni tó ń pe ẹ̀gàn ní tìtì ẹ, ní orúkọ Jésù, mùkú kàpálí àpáàsì tẹ́lẹ̀, ó yá, ẹ̀yin ogun ọ̀run o, lórúkọ Jésù, ó yá, dojú ìjà kọ wọn. Àwọn èèyàn ìfẹ́ bọ́ o. Àwọn èèyàn ìfẹ́ bọ́. Mo ní àwọn èèyàn ìfẹ́ bọ́ ní orúkọ Jésù. Mo ní àwọn èèyàn ìfẹ́ bọ́ ní orúkọ Jésù. Àwọn èèyàn fẹ́ bọ́ lọ́wọ́ àṣetì ní orúkọ Jésù. Mo lọ́wọ́ àmúbọ́. Mo ní àwọn èèyàn fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀gànṣẹ́. Àwọn èèyàn fẹ́ bọ́ lọ́wọ́ ìtìjú. Àwọn èèyàn ìfẹ́ bọ́ ní orúkọ Jésù. Ó yá, ogun ọ̀run, tú wọn sílẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú ayé wọn sílẹ̀ ní orúkọ Jésù. Ẹ tú wọn sílẹ̀. Ó yá, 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 ẹ tú ayé wọn sílẹ̀. Ẹ tú ayé ọmọ wọn sílẹ̀. Ẹ tú ọ̀nà wọn sílẹ̀. Ẹ tú iṣẹ́ wọn sílẹ̀. Ó yá, lórúkọ Jésù, ẹ tú wọn sílẹ̀ sẹ́ ní orúkọ Jésù. Ẹ tú ayé wọn sílẹ̀ lọ́wọ́ agbá tó di ayé wọn mọ́, lọ́wọ́ agbá tó di ògo mọ́, lọ́wọ́ agbá tó di ẹwà mọ́ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi tú wọn sílẹ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù àníṣe. Olúwa, gbé ayé mi níjà, kó o fún mi ní ẹ̀tọ́ tèmi. Olúwa, gbé ayé mi níjà, kó o fún mi ní ẹ̀tọ́ tèmi lórílẹ̀‐èdè tí mo wà yìí. Olúwa, jọ̀ọ́, gbé ayé mi níjà láàrin ẹbí. Olúwa, fún mi ní ẹ̀tọ́ tèmi nínú ayé o. Olúwa, fún mi ní ẹ̀tọ́ tèmi lórílẹ̀‐èdè yìí. Olúwa, fún mi ní ẹ̀tọ́ tèmi lẹ́nu iṣẹ́ mi o. Ọlọ́run, gbè mí níjà. Ẹ̀bùn agbára tó ń fi ẹ̀tọ́ rẹ dùn ọ́, ohun tó tọ́ sí ọ, agbára tó ń le jìnnà, agbára tí ò fẹ́ kó dé, màá wúrà wúrà bàtà lè sékètè. Porúkọ Jésù sẹ́. Olúwa, fún mi ní ẹ̀tọ́ tèmi. Ẹ̀tọ́ tèmi, kọ́lọ́run kó fún ọ. Mo gbàdúrà ẹ̀tọ́ tiẹ̀ láyé. Mo ní kí Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀tọ́ tiẹ̀ fún ọ láàrin ẹbí ní orúkọ Jésù. Mo ní kó gbẹ̀tọ́ rẹ ní orúkọ Jésù. Mo ní kó gbẹ̀tọ́ rẹ ní orúkọ Jésù. Mo ní kó gbẹ̀tọ́ rẹ láàrin ẹbí sẹ́. Mo ní kó gbẹ̀tọ́ rẹ ní orúkọ Jésù. Mo ní láàrin ẹbí, mo ní kó gbẹ̀tọ́ rẹ ní orúkọ Jésù. Láàrin ẹgbẹ́, mo ní kó gbẹ̀tọ́ rẹ. Gbogbo agbára tó ń fi ẹ̀tọ́ tiẹ̀ dùn ọ́, gbogbo agbára òkùnkùn tó ń fi ẹ̀tọ́ ayé rẹ dùn ọ́, gbogbo agbára òkùnkùn tó ń fi ẹ̀tọ́ rẹ dùn ọ́, ní orúkọ Jésù, agbára náà kó ṣègbé. Agbára náà kó ṣègbé. Kọ́lọ́run kó bá èèyàn náà jà. Ragababo kapalia mazutetelia malobekaba mazokotokaba ní orúkọ Jésù. Agbára tó ń fi ẹ̀tọ́ rẹ dùn ọ́ lórílẹ̀‐èdè yẹn sẹ́, agbára tó ń fi ẹ̀tọ́ rẹ dùn ọ́ ní orúkọ Jésù, agbára tó ń fi ẹ̀tọ́ rẹ dùn ọ́ láàrin ẹbí sẹ́, ní orúkọ Jésù, agbára tó ń fi ẹ̀tọ́ mi dùn mí, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ ní omi ẹ̀tọ́ ẹ̀. Ẹ̀tọ́ ẹ̀ ní pé kó fi ògo Ọlọ́run hàn nínú ayé yìí. Ẹ̀tọ́ rẹ ní pé kó fi ògo Ọlọ́run hàn. Ẹ̀tọ́ rẹ ní pé kó fi ògo Ọlọ́run hàn. Ògo Ọlọ́run kò ń ṣe ara agi Ọlọ́run máa ti fi hàn pé kò ń ṣe ara rẹ. Ó dìde, ó ní ògo rẹ dé, ògo Olúwa yóò tàn lára rẹ.
Ó dìde, ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò sì tàn ní ara rẹ. Ara rẹ ni ẹ̀tọ́ rẹ ni pé kó láyọ̀. Ẹ o, ẹ̀tọ́ rẹ ni kó ṣe rere. Ẹ o, ẹ̀tọ́ rẹ ní orúkọ Jésù kó rere gbà. Ẹ̀tọ́ rẹ ni, ẹ̀tọ́ rẹ ni. Mo ní bàbá, fohùn rere mi lọ́wọ́ o, fohùn rere mi lọ́wọ́ o. Ó yá o, lórúkọ Jésù, fohùn rere mi lọ́wọ́ o. Ọwọ́ mi máa rí o, ohun rere mi. Ọwọ́ mi máa rí o, ohun rere mi lọ́wọ́. Ó yá, lórúkọ Jésù, ohun rere mi lọ́wọ́. Ohun rere mi lọ́wọ́. Ó yá, lórúkọ Jésù, ohun rere mi lọ́wọ́. Ọwọ́ mi máa rí ohun rere mi lọ́wọ́. Ohun rere mi lọ́wọ́. Bí owó, bí ọmọ, bí ọkọ, bí iṣẹ́ tó dà, ó yá, bí ìwé ìgbélú, lórúkọ Jésù. Ó yá, ohun rere lé wa lọ́wọ́. Ó ọwọ́ wa wà rí ohun rere mi. Ó yá, lórúkọ Jésù, ohun rere mi lọ́wọ́. Ah! Ohun rere mi lọ́wọ́. Ó yá, yá, ó yá, ohun rere mi lọ́wọ́. Ó yá, ní ọdún ìṣẹ́gbàre, ohun rere mi lọ́wọ́. Ọwọ́ mi máa rí ohun rere mi lọ́wọ́. Iṣẹ́ mi máa rí ohun rere mi. Bàbá, ohun rere lé mi lọ́wọ́. Ohun rere lé mi lọ́wọ́. Ó ilé mi máa rí o. Ó yá, orúkọ Jésù. Ó yá, ayẹyẹ mi máa rí o. Ohun rere. Rádàbà ó ṣìkàtà. Ayé mi máa rí o. Ó yá, ó yá, ó yá. Ó ilé mi máa rí o. Ohun rere mi. Bàbá, ohun rere lé mi lọ́wọ́. Rẹ́pàlíàbà, ohun rere lé mi lọ́wọ́. Ayé mi máa rí o. Ohun rere mi lọ́wọ́. Ẹbí mi máa rí o. Ohun rere mi. Ó yá o, ayé mi máa rí o. Ohun rere mi. Bàbá, ohun rere lé mi lọ́wọ́. Ó yá, bó rere lé mi lọ́wọ́. Rere lé mi lọ́wọ́. Ayé mi máa rí o. Ohun rere lé mi lọ́wọ́. Ó porúkọ Jésù. Ìwọ ire, ìwọ ire ojúmọ́, ìwọ ire ìgbà gbogbo, ìwọ ire ọjọ́ gbogbo, ìwọ ire ní bẹnu ọdún, ní orúkọ ò gbúdọ̀ jìnnà sí ayé mi. Mo gbàdúrà lórúkọ Jésù, ire ọjọ́ gbogbo, ire ìgbà gbogbo, ní orúkọ Jésù. Mo gbàdúrà kọ́lọ́run kó mú lé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, ayé rẹ kó gba ire. Gbogbo yẹn tí ń bẹnu àdúrà yìí, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ai makai saida na pralo kapelia wa ili kali bastik preuria wa abra tote kapi osai ma abra totele ma luka prada kataya. Kọ́lọ́n kó fi ilé lọ́wọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ẹnìkan bẹ́nu àdúrà yìí, wọ́n dán oògùn wò lára rẹ ni. Wọn kàn dán oògùn lọ́wọ́, kàn dán oògùn wò lára ẹni tó dán oògùn yìí wò, ọkùnrin ni. Ó dán oògùn wò lára rẹ. Ó wò bí oògùn yẹn ń jẹ́. Mò ń wo kọ́ọ̀pù níwájú bẹ́ẹ̀ pé wọ́n fi nǹkan sínú kọ́ọ̀pù. Wọ́n dán oògùn wò lára rẹ. Wọ́n ẹni ọkùnrin ni, ẹni bẹ́ẹ̀ pé wọlé jáde, wọlé jáde, wọlé jáde, àmbrà túta yága lè ṣe kẹtẹ gbẹ̀ngbẹ̀njọ́ wọlé jáde ni. Ó dán oògùn wò lára rẹ. Ní orúkọ Jésù, ohun tá a ti fi sí ọ, màúlà pátá tó ń bá kiri, ní orúkọ Jésù, ohun tá a ti fi sí ọ lára, ní orúkọ Jésù, ohun tá a ti dánwò ní ara rẹ lónìí, ní orúkọ Jésù, lónìí, mo ní kó bàjẹ́, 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 kó bàjẹ́. Ohun tá a ti dánwò lára rẹ, màá yá gàbàgàbà, màá zíkètékèté, màá wó gàbàgàbà, màá ló bàgàbàgàbà, làbàrà gàbàgàbà, Ní orúkọ Jésù, ohun tá a ti dáwò ní ara rẹ, ohun tá a ti dáwò ní ara rẹ, ohun tá a ti dáwò ní àgọ́ ara rẹ, wáyà kàpálíàdà sòtólìkìrẹ màzú kẹ̀tẹ̀kẹ̀tẹ̀, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, kó bàjẹ́. Ohun tá a ti fi sí ọ lára, ní orúkọ Jésù, èyí tí ń ṣiṣẹ́ lòdì, ní orúkọ Jésù, ohun tá a ti fi sí ayé rẹ, èyí tó ṣiṣẹ́ lòdì, ní orúkọ Jésù, lónìí mo ní kó bàjẹ́. Ogun ọ̀run kó tú ọ sílẹ̀, ogun ọ̀run kó tú ọ sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún gbogbo yẹn tí ń bẹnu ìdè, gbogbo ẹ̀ tá a dè, gbogbo ẹni tí Sátánì dè, gbogbo ẹni tí ọ̀tá dè, gbogbo ẹni tí ayé dè lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo yẹn tí ń bẹnu ìdè, ní orúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo yẹn tí ń bẹnu ìdè, gbogbo yẹn tá a dè ayé rẹ̀, gbogbo yẹn tá a dè iṣẹ́ rẹ̀, gbogbo yẹn tá a dè ayé ọmọ rẹ̀, ní orúkọ Jésù lónìí, nípa gba òṣèlódùmarè, ó yẹ gba ìtúsílẹ̀ Ọlọ́run. Ní orúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀ Ọlọ́run. Ní orúkọ Jésù, lọ́wọ́ ìdè òkùnkùn, lọ́wọ́ ìdè ọ̀tá, ní orúkọ Jésù, ọ̀run tú ọ sílẹ̀. Ó yá, ẹ bá mi tú wọn sílẹ̀. Màyàgà bàbọ̀wọ́ làpẹ́tòlìà, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó tú ayé rẹ sílẹ̀ lọ́wọ́ agbá tó di ayé rẹ, lọ́wọ́ agbá tó di ògo mọ́. Ní orúkọ Jésù, ayé rẹ kó gba ìtúsílẹ̀. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kó jẹ́ alábùkún fún ọmọ nìkejì ẹ̀. Ìwọ tó ti share fídíò yẹn, mo ní kó share ẹ̀, mo ní kó share ẹ̀. Àjọ ń ṣiṣẹ́ f'Olúwa ni. Bẹ́ẹ̀ ni, ayé mi ń fẹ́ àtúnṣe o, ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá, ṣí ọkàn rẹ payá. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe ìmọ̀ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, gbàdúrà. Ayé mi ń fẹ́ àtúnṣe o, bàbá. Ó yá o, orí mi ń fẹ́ àtúnṣe o, bàbá mímá. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe ìmọ̀ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o, bàbá. Ẹbí mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa pa wọ́n rẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá o, ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, orí mi ń fẹ́ àtúnṣe o, bàbá. Ó yá o, kí ló lè dé lọ́nà? Olúwa sì ránṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá o, kí ló lè dé lọ́nà? Olúwa sì ránṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, ó yá, orí mi ń fẹ́ àtúnṣe o, bàbá. Orí mi ń fẹ́ àtúnṣe bá. Ó yá o, ilé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá o, ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe, bàbá. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá o, kí ló lè dé lọ́nà? Olúwa sì ránṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Mo gbàdúrà, gbogbo ayé táyé ti dàrú, gbogbo ọ̀nà tí ayé sọ jújújú, gbogbo ayé táyé tí tó sọ dòkùkù, ní orúkọ Jésù ti Násárẹ́tì, lórúkọ Jésù, manja duka palia maore atalia, ayé náà lórúkọ Jésù kó gba àtúnṣe. Ayé náà kó gba àtúnṣe. Arábìnrin tí mò ń wò yìí, mo rórúkọ rẹ, mo ń wo orúkọ yẹn, mo ń wo ni Ọláyínká. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn yín. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn yín.
Ẹ o, ọwọ́ Ọlọ́run kó kàn yín. Mo béèrè fún ìyípadà rere. Bámbà tó tẹ̀lé àdága sàkáfà dàyà màrágà dètè tẹ̀lé àdá wà ilẹ̀ káfra lókàdá. Ní orúkọ ọwọ́ Ọlọ́run kó kàn yín lọ́wọ́ ogun ẹ̀jẹ̀, kẹ́ ẹ bọ́ lónìí o. Mo sọ ni lórúkọ Jésù, lọ́wọ́ ogun ẹ̀jẹ̀, mo ní kẹ́ ẹ bọ́ lónìí. Ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ẹ̀jẹ̀, ẹ bọ́ lónìí. Gbogbo èèyàn tí ń wà ní àdúrà yìí àtàrábìnrin tí mo ń sọ yẹn, ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ẹ̀jẹ̀, mo ní kẹ́ ẹ bọ́, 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 ẹ bọ́. Ní orúkọ agbára jíǹde kó tú ayé yín sílẹ̀. Wàyábà kútàlíàdà mi rò tètè nìkàbà. Ayé yín kó gbà àtúnṣe, ọ̀nà yín kó gbà àtúnṣe, iṣẹ́ yín kó gbà àtúnṣe, orí yín kó gbà àtúnṣe, ilé yín kó gbà àtúnṣe, ọ̀nà yín kó gbà àtúnṣe. Lindarabakapiya gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ó porúkọ Jésù tó bá ní gbogbo ń ta ti kọ́ mọ́ mi nínú ọmọ òkùnkùn, lórúkọ Jésù, Olúwa bàjẹ́. Ohun táyé ti kọ́ mọ́ ẹ pé yóò ṣẹlẹ̀ sí ọ, ohun táyé sọ pé yóò ṣẹlẹ̀ èyí tó lòdì sí ìṣeré ẹ kò, ohun tí a ti kọ́ mọ́ ayé mi èyí tó lòdì fún mi, àtúnudá ènìyàn tó fẹ́ tú ayé rẹ dá, ohun tá a ti kọ́ mọ́ ayé mi èyí tó lòdì sí ìṣeré, èyí tó lòdì sí ìgbéga, ohun tá a ti kọ́ mọ́ ayé mi o èyí tó lòdì sí mi sẹ́ẹ̀, ohun tá a ti kọ́ mọ́ ìrìn àjò mi èyí tó lòdì, ohun tá a ti kọ́ mọ́ ayé mi èyí tó lòdì, ní orúkọ Jésù, Ọlọ́run tó nílẹ̀ wáyé kárí pàólì pàólì sí kaba, Olúwa bàjẹ́. Ohun tá a kọ́ mọ́ ayé mi èyí tó lòdì, Ọlọ́run pọ̀ orúkọ Jésù níbi tó wà yẹn pé ohun tá a kọ́ mọ́, ohun tá a ti kọ́ mọ́ pé ó ṣẹlẹ̀ nínú òkùnkùn fún ayé rẹ, ohun tá a ti kọ́ mọ́ pé ó ṣẹlẹ̀ nínú òkùnkùn fún ayé rẹ, ohun tá a ti kọ́ nínú òkùnkùn pé yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ, ní orúkọ Jésù, ohun tá a ti kọ́ pé yóò ṣẹlẹ̀ ní ìrìn àjò rẹ ní ìmọ̀ òkùnkùn, ó yá, ó yá, ní orúkọ Jésù, ragabagaba, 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 ah, ah, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ọlọ́run gbàdúrà orúkọ Jésù dára. Ohun tá a ti kọ́ mọ́ ayé mi ní ìmọ̀ òkùnkùn, ohun tá a ti kọ́ mọ́ iṣẹ́ mi ní ìmọ̀ òkùnkùn, ohun tá a ti kọ́ mọ́ ìrìn àjò mi ní ìmọ̀ òkùnkùn, ní orúkọ Jésù, Olúwa bàjẹ́, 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 bàjẹ́ ní ayé àwọn èèyàn yìí. Ní ohun tá a ti kọ́ mọ́ ayé yín, ohun tá a ti kọ́ mọ́ ìrìn àjò yín, ohun tá a ti kọ́ lórí iṣẹ́ yín ní ìmọ̀ òkùnkùn, ní orúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Májẹ̀mú tó ní mi ì ní rí gbà, májẹ̀mú tó ní mi ì ní rí gbà, ohun tó lé yẹn pé ò ní gbà, májẹ̀mú tó ní mi ì ní rí gbà, Ọlọ́run kó bàjẹ́ lórí ayé mi lónìí. Májẹ̀mú tó ní mi ì ní rí ṣe, ní orúkọ Jésù, kó bàjẹ́. Májẹ̀mú tó ní pé oore ò ní wọlé, wákà píwòrì síra kàpáríà fi ó tèkèrè àdàgàbà mo sọ́ndòrò tẹ́lẹ̀. Wọ́n ní májẹ̀mú kí májẹ̀mú tó ní mi ì ní rí gbà, gbogbo májẹ̀mú kí májẹ̀mú tó ní pé mi ì ní rí ṣe lórí ayé mi lónìí, ìwọ májẹ̀mú yìí, ó yá kó bàjẹ́. Wáyé káyì sáyà abọ́lánu gbàdúrà orúkọ Jésù. Májẹ̀mú tó ní àwọn èèyàn ò ní rí ṣe, ní orúkọ Jésù, májẹ̀mú kí májẹ̀mú tọ́lọ́ ò ní rí gbà, mo ké bá kàkú kàpá lọ́sọ̀tò lìyàdá mo sún tèkètè màlábàgàdà, ó yá, ó yá, ó yá, gbogbo májẹ̀mú tó ní mi ò ní rí gbà, ó yá pọ̀ orúkọ Jésù. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú tó ní mi ò ní rí gbà, gbogbo májẹ̀mú kí májẹ̀mú tó ní mi ò ní rí gbà, orúkọ ètò àbá ọ̀dá ni ètò dá fún ọ ní orúkọ Jésù, ó yá, ó yá, gbogbo májẹ̀mú kí májẹ̀mú ní orúkọ Jésù ètò ní mi ò ní rí gbà, gbogbo májẹ̀mú kí májẹ̀mú tó ní mi ò ní rí ṣe, gbogbo májẹ̀mú kí májẹ̀mú ní orúkọ Jésù ètò tó ti ayé mi, ní orúkọ Jésù, ètò tó ti ìrìn àjò mi, gbogbo májẹ̀mú kí májẹ̀mú ní orúkọ Jésù ètò òfẹ́ kí kọjá lọ síbi ayọ̀ mi, gbogbo orúkọ májẹ̀mú náà kó bàjẹ́ nínú ayé àwọn èèyàn yìí. Olúwa bàjẹ́, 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 Olùgbàlà bàjẹ́, Olùgbàlà bàjẹ́, Olùgbàlà bàjẹ́, Olùgbàlà bàjẹ́, Olùgbàlà bàjẹ́. Májẹ̀mú kí májẹ̀mú ní orúkọ ètò dúró ti ayé ẹ̀, májẹ̀mú tó bọ̀ jáde, májẹ̀mú kí májẹ̀mú ètò ní òní rí gbà ní gbogbo májẹ̀mú tó ní mi ní rí gbà, májẹ̀mú kí májẹ̀mú ní orúkọ Jésù, ètò àdá fún mi, ètò àdá fún ayé mi, ètò àdá fún ìrìn àjò mi, ètò àdá lórí iṣẹ́ mi, ètò ní mi ní rí gbà, ètò ní mi ní rí ṣe ní orúkọ Jésù, ètò ní kí bó ṣe bá lọ nìyẹn. Ó yá, ní orúkọ Jésù, májẹ̀mú náà kó bàjẹ́. Ẹ̀jẹ̀ Jésù bàjẹ́. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù kó bàjẹ́ lórí ayé àwọn èèyàn yìí. Májẹ̀mú àṣetì, májẹ̀mú àmúbọ́, májẹ̀mú àrọ́kọ ní orúkọ Jésù, májẹ̀mú má ṣe rere, májẹ̀mú má ga ní orúkọ Jésù, májẹ̀mú má pọ̀ sí ní orúkọ Jésù, májẹ̀mú má wọnú ayọ̀ lọ, májẹ̀mú kí májẹ̀mú ètò di ayé mi mọ́ tó ní mìíràn rẹ gbà, ó yá, lórúkọ Jésù, àṣẹ Olódùmarè ni májẹ̀mú náà kó bàjẹ́, kó bàjẹ́, má kó bàjẹ́. Májẹ̀mú àṣetì ètò àgbà fún ayé mi, gbọ́dọ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní kó porúkọ Jésù sẹ́, èmi ò máa fàṣẹ sí fún ọ. Àní májẹ̀mú tá a fi ayé tó tá dá fún mi, májẹ̀mú tó ọ̀pọ̀lọpọ̀ yóò máa dá, yóò máa dáwọlé, yóò máa bọ́lẹ̀, torí májẹ̀mú tí ń bẹnu ayé rẹ̀ ni pé ẹ má jẹ́ orí ṣe o, kó ṣáà máa dáwọlé, kó máa jápàbó ni. Ẹ ṣáà jẹ́ kó wà lórílẹ̀‐èdè yẹn, kó máa wà ń bẹ̀ bí gbẹ́ntú, kó kọ̀ wà ń bẹ̀ gbunduku ni. Ọ̀pọ̀lọpọ̀ agbára tó fi ayé rẹ̀, gbogbo tó fi ayé rẹ̀ dírẹ́gẹ́ ẹ o, ó kàn ní kó wà ń bẹ̀ ni o, kó má dàbẹ́ pé o ṣe nǹkan kan. Ẹ o, ó wá wo tó gbà sí. Ẹ ṣáà jẹ́ kó wà ń bẹ̀, ẹ fílẹ̀ ẹjọ́ wà ń bẹ̀. Ẹ o, bó níṣẹ́ ṣe wàyà gàrà àtàyà lè ṣe kètèkété màdó tòtòlá mọ̀zó tòtòlé ràgàdàgàdà màzó tòtòlé màwú kàpàlẹ́ bọ́kòtólìà. Ó yá, gbogbo agbára tó fi ayé mi dírẹ́gẹ́, tó fi dírẹ́gẹ́, gbogbo agbára tó fi ọ́ di, gbogbo májẹ̀mú kí májẹ̀mú, gbogbo májẹ̀mú, gbogbo nǹkóhùn tó ní mi ní rí gbà, gbogbo ohun tó ní mi ní rí gbà, ohun tá a ti sọ tó o bá múra rárá, ohun tó sọ yẹn bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n agbára Jésù yóò bàjẹ́. Màsí kẹtẹlẹ, agbára Jésù yóò bàjẹ́. Agbára jíǹde yóò sọ di asán. Agbára jíǹde yóò sọ di òfo lórí ayé rẹ. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú tó ní mi ní rí gbà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú kí májẹ̀mú tó ní mi ní rí gbà, gbogbo májẹ̀mú kí májẹ̀mú ní orúkọ Jésù yóò fẹ́ kí n wọnú ayọ̀ lọ. Ó yá, lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Bàbá mi má jà fún mi, jà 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 fún mi o. Ó yá, jà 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 fún mi o. Ó yá, ó yá, ó yá o, jà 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 fún mi o lọ́wọ́ májẹ̀mú àṣetì, jà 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 fún mi o lọ́wọ́ májẹ̀mú àmúbọ́, jà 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 fún mi o. Olódùmarè, jà fún mi, jà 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 fún mi o. Ìlúdájà mi jà, Olódùmarè jà, ó tó yá. Gbogbo agbára tó fi ayé mi ṣe ẹ̀yẹ, jà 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 fún mi o. Ìyàkà tó dúró fún ẹlẹ́yà rẹ̀, jà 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 fún mi o. Wọ́n lọ́wọ́ omi tó gbà sí, jà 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 fún mi o. Olódùmarè, jà fún ayé wa, jà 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 fún mi o. Bàbá, jà kíákíá, jà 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 fún mi o. Gbogbo ẹ̀tọ́ wa wá sẹ́ o, jà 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 fún mi o. Kò mú ẹ̀tọ́ wa wá láyé, jà jà. Ó yá, korúkọ jẹ́ Olódùmarè, jà fún wa sẹ́, jà. Ó yá o, ogun ìtìjú ó pọ̀ jù, jà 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 fún mi o. Ogun ẹ̀gàn yìí pọ̀ jù sẹ́, jà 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 fún mi o. Bàbá mi má jà fún wa o, jà jà jà. Ó yá, gbogbo agbára tó gbẹ̀tọ́ wa lọ, jà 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 fún wa o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o, jà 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 fún wa o. Ọlọ́run, jà fún wa o, jà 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 fún wa o lọ́wọ́ ìkà ènìyàn, jà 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 fún wa o lọ́wọ́ àbínú ògo wa, jà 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 fún wa o. Ọlọ́run, jà fún wa o, jà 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 fún wa o. Ọlọ́run, jà fún wa, jà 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 fún wa o. Ọlọ́run, jà fún wa, jà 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 fún wa o. Ọlọ́run, jà fún wa, jà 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 fún wa o. Ọlọ́run, jà fún wa, jà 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 fún wa o.
Some file. Hallelujah. Ẹ mo kà nǹkan tẹ́nìkan sọ ni pé Ọlọ́run ṣí àwọn lójú láti rí some files. I don't know what it means. Okay, ó ní pé Ọlọ́run, ẹnìkan ó type, wọ́n sọ pé Ọlọ́run ṣí àwọn lójú pé àwọn rí àwọn ìwé, àwọn rí àwọn file, pé ṣùgbọ́n àwọn ò mọ nǹkan tó jẹ́. Láyé kò sí nǹkan tí èèyàn ní, kò sí, gbogbo èèyàn máa ń lórúkọ ni. Tó bá wọ ọ̀dọ̀ immigration, there's a file. Tó bá dé, record wà fún everybody láyé. Record nínú ayé, record wà nínú wájú Ọlọ́run gangan, record wà ń bẹ. Ẹ o, wọ́n ṣí, ó yá, ó porúkọ Jésù. Olúwa, ṣí ìwé ìrántí kò tèmi lọ́wọ́ tèmi ríbi tá a bá fi sí. Ẹ file míì pé ohun rere, ohun rere ní file. Ẹ o, kí file yẹn kó wá gba ògo. Ẹ o, ó yá, porúkọ ibi tá a bá gbé tèmi sí. Ọlọ́run wá rí fún mi. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa, wá tèmi rí ibi tá a bá ju file ayé mi sí, file ìṣerere mi o. Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá ní file kò lè wọlé. O ti débi kan pé o ò ní record ń bí, o ò ní record, ẹ má jọ wọlé, kò sí record ẹ̀ ń bí. Ẹ̀yìn record ayé rẹ ni. Ai makali paori basira. Ọ̀yá, ẹ̀yin ogun ọ̀run, ẹlẹ́wà tèmi rí fún mi. Ibikíbi tá a bá gbé sí, ẹ ṣí o, ẹ ṣí kẹ́ ẹ mú tèmi lé mi lọ́wọ́, ẹ ṣí kẹ́ ẹ mú tèmi lọ́wọ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ibi tá a bá gbé file ayé mi sí, ibi tá a bá gbé file ìṣeré mi sí, màyàgà brádàgàbà, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ lọ gbà wá, ó yẹ gbà wá. Ẹ ṣí ìwé ìrántí kò mí. Wọ́n ní ọba kò lè sùn. Ai màkàlì sáyà, torí Ọlọ́run rántí rẹ̀. Ó yẹ ṣí ìwé ìrántí kò ayé mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ìwé ìrántí àǹdàbàkàpà fún eré, ó yẹ ṣí kó àwọn èèyàn yìí. Ó yá, Olódùmarè, ṣí, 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 ó yá ṣí, ó yá ṣí. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní pété tí gbogbo wa bá tà wá lórí Facebook yẹn, wọ́n tó wà lórí Facebook tó bá ṣí ẹ̀ ọ pé ìbùkún yóò jẹ tiẹ̀. Jẹ́ kí wọ́n á gbàdúrà fún gbogbo ẹni tẹ́ ti ṣe. Ohun tó ṣe pàtàkì kí èèyàn kọ́ra sọ kẹ́ẹ̀dẹ̀ ṣe ẹ̀ olólèrè tó pọ̀ jù, olólèrè kẹjá lábọ̀. Ó dá nǹkan gidi. Mo sọ fún ẹ, mo ní nǹkan gidi láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ tó wá sínú àdúrà yìí tó máa wá, ẹnìkan ló ṣe ẹ̀ fún wọn o, wọ́n ṣe pé ń bì àbọ̀fọ̀ ọ̀fọ̀ là ń pa ń bì ni, kò ń ṣọ̀fọ̀. Àdúrà níwájú Ọlọ́run ni. Bó bá yá atóríṣe ni, àbí tó bá gbà pé kíní lè ṣiṣẹ́ fún ọ, tó bá gbà pé ó ṣiṣẹ́, ó jẹ́ kọ́mọ nìkejì ẹjẹ́ lábùkún bẹ́ẹ̀. Mo gbàdúrà ìwọ tó mo ti gbọ́, ẹ̀yin tẹ́ ẹ ṣe áàfù èèyàn ló ṣiṣẹ́, máa tẹnu mọ́ ni. Mo gbàdúrà fún ìwọ tó ti ṣe, ọwọ́ rẹ kó gba ire. Ìwọ tó ti ṣe náà, ọwọ́ náà kó gba ire. Ṣùgbọ́n máa ń gàdèkè èrè gbọ́ràn. Ìwọ tó ṣe, lórúkọ Jésù, kó jèrè gbọ́ràn. Ní orúkọ èrè kó wọlé tọ̀ ayé ẹ wá. Ní orúkọ èrè tó kó wọlé tọ̀ ọ̀nà rẹ wá. Èrè kó wọlé tọ̀ rẹ wá. Àyàgàdàdàdàdà, èrè kó wọlé tọ̀ ayé rẹ wá. Ìwọ tó ti ṣe yẹn, tó ti ṣí àì, tó jẹ́ alábùkún fún mẹ́lẹ́kejì ẹ, mo ní èrè kó wọlé tọ̀ wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Mo kó máa ń rí nǹkan bíi tí gbogbo yín máa ń ṣí à. Mo máa ń rí ẹ̀yin tẹ́ wà lórí flying, mo máa ń rí ọ̀pọ̀lọpọ̀ míì máa kọ́ ṣáà rẹ́rìn rẹ́rìn rẹ́rìn. Ègbò lélẹ̀ ẹ tún ń gbé wá yìí o. Èmi ẹ̀ nítumọ̀, èmi ò tiẹ̀ nítumọ̀ sí mi. Èmi tó tiẹ̀ nítumọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà kí lélẹ̀ ilé tí ò nítumọ̀. Ẹlòmíì dẹ̀ wà happy láti nà ẹ́ jáde kíákíá. Ẹ o. Ọ̀pọ̀ orúkọ Jésù, àní ìwé ìrántí ayé mi o, ìwé mi ayé ràkàtà, ìwé mi láyé fún ìrántí, Olúwa lọ mú wá. Olúwa ṣí, ẹ ṣí ìwé ìrántí kò ayé mi o, ẹ ṣí ìwé ìrántí kò mí. Àkókò mi tó, ìgbàyanu mi dé. Ẹ ṣí ìwé ìrántí kò àwọn èèyàn yìí. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá mi ṣí. Ohun tó o bá lè rí gbà lọ́wọ́ Ọlọ́run, níbo ló ti fẹ́ rí? Ohun tó o bá rí gbà ń bì, èmi ò mọ bí tó ti rí o. Ohun tó o bá ti rí gbà kò ń ṣe wájú èmi tó. Kí ni mo ní? Èmi ò lè fún ẹ̀ kankan. Ohun tó o bá ti rí wájú Ọlọ́run, kò síbi tó o ti rí. Ohun tí Ọlọ́run ò bá ṣe nú ayé ẹ, kò sí ẹni tó ṣe. Wọ́n ń tàn ọ́ nípa ní òun ṣe. Ohun tí Ọlọ́run ò bá ti ṣe nú ayé ẹ, kò sí bá bẹ́ẹ̀ tó ṣe. Ta ló fẹ́ ṣe? Ta ni máa kóra pariwo ọmọ kó jẹ́yán? Ta lẹ́ni náà? Wọ́n bàkúrà bàtẹ́rìà. Ta lẹ́ni náà? Òun bàkútà yàgàrà. Ohun tó o bá ti rí gbà, ó gbà mú ni. Jacob gbà mú. Ó ti mọ̀ pé tó bá lọ, tọ́lọ́run bá lọ níbi tó ń bá òun nù, ó ti ẹ̀ bá, ó mọ̀ pé ó ti tán pátá. Ó gbà mú sẹ́wà ní òní lọ ni. Ó tó bá lọ, ta ni mo tún fẹ́ lọ?
Gbàgbá pàdé Ọlọ́run, tètè bàtà ayé mi bá pàdé Ọlọ́run, ẹ̀ bàtà tí tó tí ṣe tí ò bá wá níyànjú ní gbogbo tí wàá fẹ́ lọ ṣẹlẹ̀ Lábánì tí mo ti jáde ní àbílẹ̀ bàbá mi tó ti lé mi jáde ńbẹ̀, tógun lè jáde níbẹ̀, níbo ló tún fẹ́ sá lọ? Àmọ́ Ọlọ́run, ogun lé ọdẹ orúkọ Jésù, ogun mi ò gbúdọ̀ bá mi padà. Gàdàgàdà, ogun ayé mi ò gbúdọ̀ bá mi padà. Ogun ayé mi ò gbúdọ̀ bá ayé mi padà. Mo sátọ̀dọ̀ rẹ wá. Olúwa gbà mí. Olúwa gbà àwọn èèyàn yìí. Ogun wọn ò gbúdọ̀ lé wọn padà. Ogun àrọ́mọbí ò gbúdọ̀ lé wọn padà. Ogun àrọ́kọ̀ ò gbúdọ̀ lé wọn padà. Ogun àríṣẹ́ṣe ò gbúdọ̀ lé wọn padà. Ogun àrọ́gọ̀lò ò gbúdọ̀ lé wọn padà. Ní orúkọ Jésù, agbé ogun mi agbógun já ràkàpà àfọ̀gùn sí yẹ̀yẹ́. Ní orúkọ Jésù, gbé ogun ayé wọn mẹ́. Ayi makali paori piori sira kapalia wayada diadegede marupa kapalia. Ó yá, pọ̀ orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ mo gbàdúrà fún wa, ohun tó lé ọ dé, tó lé ọ dọ́dọ̀ Jésù, ó yá, lórúkọ Jésù, àtúnṣe kó jẹ́ tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àlọ́ òun gbàdúrà, bóun ṣe tún ń gbà, ó tún lé koko ni. Ẹ o, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó yá, ìpè orí mi á ti dára, mo débẹ̀ o láyé. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó yá, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o láyé. Ìpè orí mi á ti dára, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ sẹ́. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó yá o, ibi orí mi á ti dára, mo débẹ̀ o láyé. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó yá o, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá, ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Owó làbí. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó yá, ibi orí mi á ti dára, mo débẹ̀ láyé. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ànàdìàdà. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ah, ibi ayé rẹ̀ á ti dára, mo débẹ̀ o. Ó yá o, ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Ah, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, mo débẹ̀ láyé. Ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Ẹnìkan, ẹnìkan, ibi tó bá fọ orí rẹ sí, ibi tó ọ̀pọ̀lọpọ̀, má jẹ́ kí ìṣòro tiẹ̀ kú ọ̀rọ̀ Jésù. N fẹ́ kó mọ̀ yẹn látòní lọ. Ẹnìkan ó ní ìdìbò mi sọ, ibi tó bá fọ orí rẹ sí, ibi tó mú orí rẹ, tó fomi wẹ̀, tó bù síbì kan, ibi tá a bá gbà sí fún ọ ẹ, lórúkọ Jésù, ohun tá a bá fi ṣe ní ayé rẹ kó bàjẹ́ lónìí. Ẹnìkan ó mọ nǹkan tí mò ń sọ yẹn, ó ti yí ẹ. Ibi tẹ orí ẹ tó fọ, tó wẹ̀ sínú ibì kan, ẹni tó gbà, ohun tó fi ṣe fún ọ, màyà gàbà kó tàyà lè ṣe kètèkètè màrúkà pàlẹ́ lábàdó, èyí tó gbòdì lára rẹ, èyí tó ń ṣiṣẹ́ lòdì, ní orúkọ Jésù kó bàjẹ́. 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 Bẹ́ẹ̀ kó porúkọ àgbàtán ni kó gba ayé mi o. Àgbàtán ni kó gbà mí tọmọtọmọ. Àgbàtán ni kó gba ayé mi. Olódùmarè, ẹ̀gàn yìí pọ̀ jù, ìtìjú yìí tó gẹ́. Àgbàtán ni kó gbà mí. Àgbàtán ni kó gba ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù lọ́wọ́rọ́. Màyọ́ àbàkùtà màlúù kàtàríà màlíyà kàpìlìyà màróbà kàbàyà màzókòtòkòtò màlápàkàtà lè sẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ní orúkọ Jésù, àgbàtán ni kó gba ayé mi. Ó yá, gba ayé àwọn èèyàn yìí. Àgbàtán ni kó gba ayé wọn. Àgbàtán ni kó gbà wọn. Olúwa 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 gbà wọn.
Olúwa gbà wọ́n, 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 Olúwa gbà wọ́n tọmọtọmọ. Olúwa gbà wọ́n tilétilé. Olúwa gbà wọ́n. Ó yá, Olúwa gbà wọ́n tẹbitara. Olúwa gbà wọ́n. Àgbàtàn ní kò gba ayé mi, àgbàtàn ní kò gba ayé àwọn ọmọ mi, àgbàtàn ní kò gbà mí lẹ́nu iṣẹ́ mi, àgbàtàn ní kò gbà mí. Àwọn èèyàn yìí, bàbá, gbà wọ́n lágbàtàn ní orúkọ Jésù. Àgbàtàn ní kò gba ayé wọn ní orúkọ Jésù. Àgbàtàn ní kò gbà wọ́n lẹ́nu iṣẹ́. Olúwa gbà wọ́n lágbàtàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Olúwa, fún mi ní ìṣẹ́gun tèmi. Ìṣẹ́gun wà ní ọkàn mi lórí Kristi gbẹ́nu mi gbàná mo di alágbára. Hallelujah, èmi ti là. Ìṣẹ́gun, ìṣẹ́gun, ṣẹ́gun lọ́kàn mi torí Jésù ní wà pẹ̀lú. Ṣẹ́gun jẹ́ tèmi. Ìṣẹ́gun, ìṣẹ́gun bí odò ti ṣá orí ṣẹ́gun là nínú ẹ̀jẹ̀ Jésù. Mo gbàdúrà fún ọ, ìṣẹ́gun ńlá kó dé ayé rẹ lónìí. Ìṣẹ́gun ńlá lórúkọ Jésù kó wọnú ayé rẹ lọ. Ìṣẹ́gun ńlá kó wọnú ọ̀nà rẹ lọ. Ìṣẹ́gun ńlá kó wọnú iṣẹ́ rẹ lọ. Ìṣẹ́gun ńlá kó wọnú ìrìnàjò rẹ lọ. Ìṣẹ́gun tí Jésù san gbèsè fún lórí igi àgbélébùú tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ọ, mo ní ayé rẹ kó gba ìṣẹ́gun. Ayé rẹ kó gba ìṣẹ́gun lọ́wọ́ ọ̀tá. Ayé rẹ kó gba ìṣẹ́gun lọ́wọ́ àmúbọ̀. Ayé rẹ kó gba ìṣẹ́gun lọ́wọ́ ìtìjú, lọ́wọ́ àràmọ́bí, lọ́wọ́ àrọ́kọ, lọ́wọ́ àìríwèé gbẹ́lu, kó mọ sí kó mọ́ rí ṣe, kó máa dáwọ́lé, kó máa jágbàbó màwúrà bàkáyà báyìí ṣèkẹ́tẹ̀lẹ̀gẹ́ màlúù pèrèdèkẹ̀tẹ̀ lèṣèkẹ̀tẹ̀. Ayé rẹ kó gba ìṣẹ́gun. O màsídà kàyà màwó kàbíàdà lèṣèkẹ̀tẹ̀kẹ̀tẹ̀ màwúrọ̀ bàkàbàyà mẹsọ́tòtòlìà mẹ̀rọ̀pẹ̀kòtòlìà. Ní orúkọ Jésù, ayé rẹ kó gba ìṣẹ́gun. Orí rẹ kó gba ìṣẹ́gun. Ayé ọmọ rẹ kó gba ìṣẹ́gun. Mo ní kó gba ìṣẹ́gun lọ́wọ́ ọ̀tá. Màsá lórí ọ̀tá kó gba ìṣẹ́gun. Lórí ọ̀tá kó gba ìṣẹ́gun. Ní orúkọ lọ́wọ́ ogun kó gba ìṣẹ́gun. Lọ́wọ́ ogun àmúbọ́ kó gba ìṣẹ́gun. Ní orúkọ Jésù kó gba ìṣẹ́gun. Ìṣẹ́gun rẹ kó dé. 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 Ní orúkọ Jésù, àní ìṣẹ́gun rẹ kó dé láàrin ẹbí. Ìṣẹ́gun rẹ kó dé. Ó yá, gba ìṣẹ́gun lórílẹ̀‐èdè yẹn. Ó yá, gbà lẹ́nu iṣẹ́, gbà nínú ilé. Mo ní kó gbà lórí ọmọ. Mo ní kó gbà. Ó yá, mo ní kó gbà ìṣẹ́gun rẹ. Mo ní kó dé. Mo gbàdúrà, ẹnu ọ̀rọ̀ mo ní kí Ọlọ́run kó fún ọ. Ẹ o, ẹnu ọ̀rọ̀ mo ní kí Ọlọ́run kó fún ọ. Ẹnu ọ̀rọ̀ mo ní kí Ọlọ́run kó fún ọ. Ẹnu ọ̀rọ̀ mo ní kí Ọlọ́run fún ọ. Ọlọ́run kó fún ọ. Ẹ o, ẹnu ọ̀rọ̀ ní kí Ọlọ́run kó fún ọ. Mo ní ẹnu ọ̀rọ̀ kọ́lọ́run kó fún ọ. Ẹnu ọ̀rọ̀ mo ní kó fún ọ. Ẹ o, ẹnu ọ̀rọ̀ mo ní kí Ọlọ́run kó fún ọ. Ẹnu ọ̀rọ̀ mo ní kí Ọlọ́run kó fún ọ. Ní orúkọ Jésù, ẹnu rẹ kó tókè. Ẹnu rẹ kó tókè. Ẹnu rẹ kọ́lọ́run kó fún ọ. Ẹ o, ẹ fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, ee, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ah, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, ee, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ó tó gẹ́, ẹ̀gàn yìí tó gẹ́. Ó yá, ó yá, òṣì tó gẹ́. Ó yá, ó yá, àbùkù tó gẹ́. Ó yá, ó yá sẹ́, lórúkọ Jésù. Ẹ̀gàn yìí tó gẹ́.
Bàbá, fún mi lọ́rọ̀ sọ̀sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Bóyá Jésù ṣàánú fún mi. Bóyá o, mo ní Jésù, Jésù lọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù ṣàánú fún lẹ́mi. Mo ní Jésù, Jésù gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù ṣàánú fún mi. Jésù, Jésù gbọ́rọ̀ mi rò nínú ọdún yìí. Jésù, Jésù ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù gbọ́rọ̀ mi rò. Àdàyàbà. Jésù, Jésù ṣàánú fún mi. Ọwọ́ rẹ dà? Jésù, Jésù gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù ṣàánú fún lẹ́mi. Mo ní Jésù, Jésù gbọ́rọ̀ mi rò láyé. Jésù, Jésù ṣàánú fún mi. Jésù, Jésù gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù ṣàánú fún lẹ́mi. Jésù, Jésù gbọ́rọ̀ mi rò láyé. Jésù, Jésù ṣàánú fún mi. Jésù, Jésù gbọ́rọ̀ mi rò. Andere bakuta yagaba. Ó yá, ṣàánú fún lẹ́mi. Jésù, Jésù gbọ́rọ̀ mi rò láyé. Jésù, Jésù ṣàánú fún mi. Jésù, Jésù gbọ́rọ̀ mi rò. Ragada bí àṣekàtẹ́lì àwọn ọ̀tà kàbíàdà. Màlíàkà rato lè kẹ́tẹ̀ jẹ̀dá. Màdèkẹ́ fúrẹ́tò tó ní kaba. Masude oya oya rosekete ya oya masekete lika bragada ya oya. Lórúkọ Jésù, lórúkọ Jésù, mo ní Jésù, Jésù ṣàánú fún mi. Jésù, Jésù gbọ́rọ̀ mi rò. Oya, gbọ́rọ̀ mi rò. Oya, gbọ́rọ̀ mi rò. Oya, gbọ́rọ̀ mi rò. Ó tó gẹ́, gbọ́rọ̀ mi rò. Ṣé yanjú, gbọ́rọ̀ mi rò. Ṣé kíákíá, gbọ́rọ̀ mi rò. Láàrin ẹbí ìsàn, rọ̀ mi rò. Lórílẹ̀‐èdè, gbọ́rọ̀ mi rò. Oya, gbọ́rọ̀ mi rò. Mi gbọ́, gbọ́rọ̀ mi rò. Kó gbàrò, gbọ́rọ̀ mi rò. Bàbá, gbọ́rọ̀ mi rò. Bàbá, gbọ́rọ̀ mi rò. Jésù. Gbogbo ọ̀run kó gbọ̀rọ̀ rẹ rò sá. Gbọ́rọ̀ mi rò. Ó tó gẹ́, gbọ́rọ̀ mi rò. Bàbá, gbọ́rọ̀ mi rò. Jésù, gbọ́rọ̀ mi rò. Gbàrò, gbọ́rọ̀ mi rò. Gbọ́rọ̀ mi rò. Óyá, gbọ́rọ̀ mi rò. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́rọ̀ mi rò. O mọ̀ nǹkan tí mo kọ́kọ́ lọ́n gbọ́, bóyá o mọ̀ túmọ̀ ẹ̀ ní pé o ti wà lẹ́nu kíní ẹ̀ tipẹ́tipẹ́. O ti ń ṣe iṣẹ́ àtìní ló ti ń wọ́n ti o ti ń gbà ló ti ń gbà lulẹ̀ ẹ o ṣe àtìní ló ti wà ń bẹ̀. O ti ń gbàdúrà láti jọ yìí, o ti sá káàkiri. Bó ṣe ń wọ ibìkan ló ń gbórí ibò míì. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló ṣe ó porúkọ Ọlọ́run gbà ọ́. Ọlọ́run akọ̀jókòó pé ẹ́ ọmọ yẹn, jẹ́ kí n wá ṣàánú fún ìyá yìí pọ̀ jù fún ẹ, kí ni ìyẹ̀yẹ́ ìpọ̀. Orúkọ Ọlọ́run gbọ̀rọ̀ ẹ ronú. Olúwa gba ọ̀rọ̀ mi rò. Òrò sọlá, òrò ṣògo ẹ ò rí nǹkan kan ṣe. Ọlọ́run pé ẹni yóò dẹ̀ rí nǹkan kan ṣe mọ́ o. Jẹ́ kí ẹ ó yá, jẹ́ kí n dá lóhùn. Ẹ wọ́n ń lé, wọ́n ń lé mú, wọ́n ń gba sọ́tún, wọ́n ń gba sósì. Àwọn ọmọ ẹ̀ rí, ó yẹ káwọn ọmọ ẹ̀ ṣoríire. Ó gbọ̀rọ̀ ẹ̀rọ ni ẹ̀ pé jẹ́ kí n dá lóhùn. Tó ń dààmú ẹ̀ pọ̀. Ẹ̀ bá ẹ̀yin ogun rẹ lọ fún. Àwọn gbọ̀rọ̀ mi rò, gbàrò fún mi, gbọ̀rọ̀ mi rò. Jésù, gbọ̀rọ̀ mi rò, gbọ̀rọ̀ mi rò yé o, gbọ̀rọ̀ mi rò. Orúkọ Jésù, kí Ọlọ́run kó gba ọ̀rọ̀ rẹ rò fún ọ, kó bẹ́ẹ̀ rò ó, gbọ́ bẹ́ẹ̀ rò ó pọ̀ ọjọ́ ń lọ. Ọlọ́run gbà mí ọ́, bá mi rò sẹ́ pé mi níwèé ìgbélu. Olúwa, bá mi rò ó, bá mi rò pé mi tí ì bímọ. Báwo kà páórì síra.
Olúwa bá mi rọ̀ ọ́, bá ń rọ ọ̀rọ̀ mi. Mo ti wà lórílẹ̀‐èdè mi tí ì rí nǹkan kan ṣe. Ai makali ṣáìdà wàhálì pàwọ́lì kàtà. Mi gbúdọ̀ wà lásán, mi gbúdọ̀ jẹ́ kúrẹ́tẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ayé ò gbúdọ̀ fi ayé mi sí yẹ̀yẹ́. Ayé ò gbúdọ̀ kẹ́gàn mi. Báwo ló ṣe sọ bó ti wà ń bẹ̀ látijọ́ yìí? Ilé ò ṣe wá. Makali ṣáìdà wàhálì pẹ́ọ́rì kàdà. Olúwa, gba ọ̀rọ̀ mi rò, gba ọ̀rọ̀ àwọn èèyàn yìí rò. Olúwa, gba ọ̀rọ̀ wọn rò. Ó yá, gba ọ̀rọ̀ wọn rò sẹ́. Ọmọlọ́run, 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 gba ọ̀rọ̀ wọn rò sẹ́. Yanjú ọ̀rọ̀ wọn sẹ́. Mo ní kó yanjú ọ̀rọ̀ wọn sẹ́. Mo ní kó yanjú ọ̀rọ̀ wọn sẹ́. Mo ní kó yanjú ọ̀rọ̀ wọn sẹ́. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé wọn sẹ́. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ wọn sẹ́. Olúwa, yanjú ọ̀rọ̀ ilé wọn sẹ́. Olúwa, yanjú ẹ̀bẹ̀ ẹbí wọn sẹ́. Ní orúkọ Jésù, ohun tó fẹ́ ìdásí ẹ̀, bá mi ò bá mi dá sí ẹ̀. Ohun tó fẹ́ ìyanjú, bá mi yanjú rẹ̀. Ó yá, bá mi gbọ̀rọ̀ wọn rò, kó mú tí wọn lé wọn lọ́wọ́, kó jẹ́ ká ṣàṣeyọrí ní orúkọ Jésù, kó ṣàṣepé láyé ní orúkọ Jésù, kó ṣe tí wọ́n fún wa. Ó yá, gbọ̀rọ̀ wọn rò, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ọ̀la, àdúrà yìí, ẹ sọ pé mo lè sọ pé bóyá méjì ló kù. Ọ̀la ló parí láago 5, aago 3 lédè òyìnbó, aago 5 lọ́la. Ẹ mo fẹ́ kó wà ń bẹ̀, ẹ kó wà ń bẹ̀. Tó bá dẹ̀ ń bọ̀ là, gbé ìgò omi kan dání, ìgò omi kan kò gbẹ, gbé ìgò omi kan dání. Kó gbé ìgò omi kan dání lọ́la, wọ́n fi ṣeré o. Tó bá sì ń bọ̀ ọ̀la, ẹ pé a sì ní mo fẹ́ gbàdúrà fún ní òru òru kan. Mo sọ pé màá ṣe yẹn ní ṣé alẹ́ ọ̀la ni màá ṣe yẹn? Alẹ́ ọ̀la náà ni, I think alẹ́ ọ̀la náà ni. Mo ní alẹ́ Sunday àbí? Bẹ́ẹ̀ ni, mo ní alẹ́ Sunday mo máa gbàdúrà fún yín ní òru lẹ́yìn ìgbà tó bá gbàtàgò 5 tán. Alẹ́ Sunday yẹn ni. Alẹ́ ọ̀la náà láti máa gbàdúrà òru yẹn náà. Aago 1 ẹ̀ sọ jẹ́ àárọ̀ Monday ní ẹ̀yìn tẹ́ wà London, tẹ́ wà Nàìjíríà. Má kánjú lọ bíṣẹ́, kọ̀ra wọn wẹ́rẹ́wẹ́rẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ lórí ayé ẹ̀. Láago 1 òru, láago 6 ló máa bọ́ sí lọ́dọ̀ yín, aago 6. Ìgbà tí wà ẹ̀yìn tẹ́ tí ẹ wọ́n tó wà l'Amẹ́ríkà, kó o ti kọ́kọ́ lọ sùn kíákíá pápápá, má sùn ju o, kó o gbé alarm ẹ̀ sí kó jí ẹ̀. Ẹ o time mi mọ bí tẹ wà, time aago 1 òru níbí, mi mọ bí tẹ ti ń sọ time yẹn, bóyá London ni, aago 6 ló máa jẹ́ ní London or Nàìjíríà. Èmi máa wà lóru, èmi á gbàdúrà fún, èmi á fi òru yẹn gbàdúrà fún ayé yín. Ẹ ò ibi owó ò bá wà láàárọ̀, ẹ ò èmi á fi òru yẹn súre fún yín pé ẹ ò ohun tá a fi ṣe òru ṣe ẹ kó bàjẹ́ lórí ayé ẹ. Ìwọ wà láàárọ̀ ní tiẹ̀, ìgbà wo kò wà àárọ̀ ni kò wà, èmi ṣáà ti wà lóru. Bẹ́ẹ̀ ni, ìdájí lẹ́yìn máa wà láago 6. Àwọn tó wà lamẹ́ríkà ló máa wà lóru yẹn náà pẹ̀lú mi. Anybody aṣáàgó kan, ẹ follow tèmi láago 1, aago 1 ni, aago 1 lọ́dọ̀ tèmi. Ẹ̀yin ṣe ẹ bá wà lọ́sàn-án, èmi ni mo wà lóru. Èmi bá ti wà lóru, ẹ̀yìn lẹ́mi á gbàdúrà fẹ́yìn. Èmi láti wà lóru láti gbàdúrà fẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ìwọ ò bá wà láàárọ̀, ò bá wà lọ́sàn-án, déédéé ni. Ìwọ ṣáà, èmi kémi ṣáà ti wà lóru. Ẹ̀yìn ìyanu yẹn máa gbàdúrà ní ọ̀la lẹ́yìn ìgbà tá bá gbàtàgò 5 tán, àwa tó wá ní ti aago 1 òru yẹn. Ẹ wò á ní tago 1 òru, ṣùgbọ́n ògo omi kan, ìgò omi kan gbé wá lọ́la, ìgò omi kan, omi kan ni màá wá súre fún omi yẹn, wàá wá mu omi yẹn, wàá rí ìyanu Ọlọ́run. Àdúrà lọ́jọ́ 7 kò gbọ́dọ̀ lásán. Olúwa ló rán mi iṣẹ́, kò ń ṣara gí ló wá ti fi hàn, ara ẹ̀yìn èèyàn yìí ló wá ti fi hàn. Aago 7 ní ládé France. Bẹ́ẹ̀ ni, báyìí kò sí ara yín ló ti wá kó fi ògo yẹn hàn, ara yín ló yẹ kó fi hàn. Mo gbàdúrà ní orúkọ Jésù. Ó yẹ béèrè nǹkan tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ béèrè nǹkan tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ béèrè nǹkan tẹ́ aṣòro ọ̀fẹ́ láìpẹ́, ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ béèrè. Mọ́ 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 yanu rẹ ni o, mọ́ ṣeré o, yanu rẹ ni. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tó wà yẹn. Ọlọ́run ọ̀run o, Ọlọ́run ọ̀run o, tí gbogbo eré ń sàn lọ́wọ́ rẹ̀. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Àwọn èèyàn máa béèrè lọ́wọ́ ìwọ Jésù. Olúwa, fi àánú rẹ mú lé wọn lọ́wọ́. Ẹni tó ń jagbà mọ́wọ́ rẹ, ẹni tí ń gbà sọnù, mo béèrè fún iná Ọlọ́run kò jò ẹni tí ń gba ohun yẹn sọnù, tó sọ Ọlọ́run dòpùrọ́, Tó sọ Ọlọ́run dèké, tó ń mú ilé ẹ lọ́wọ́, tó ń gbọ̀n bọ́, ẹni tí ń gbọ̀n bọ́, ẹni tí ń gbọ̀n bọ́. Aago 12 ní Chicago. Ẹni tí aago 12 ní ó jẹ́ ní Chicago. Ẹni tẹ́ wà ní Chicago of Texas, aago 12 ní. Ẹni tí ń gbọ̀n re bọ́, ẹni tí ń gbọ̀n re bọ́, tó fẹ́ ṣe Ọlọ́run dèké nínú ayé ẹ lónìí, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó kọlù. Aṣọ ìbora ìyà táyé rú ọ, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó bọ́ dànù. Ẹ o, aṣọ táyé rú ọ, aṣọ tá a rú ayé ẹ, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó bọ́ dànù. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó bọ́ dànù. Òṣì ò ní ta ọ́, ìyà ò ní jẹ ọ́. Ọlọ́run tí ń gbọ́ àdúà, Ọlọ́run tí ń dáhùn, Ọlọ́run tí ń fire fún gbogbo èèyàn láyé, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fún ọ ohun tó béèrè yẹn, kó rí gbà. Ọlọ́run tó rán mi iṣẹ́ o, bàbá arúgbó ọjọ́ ni, ní orúkọ Jésù, ohun tán béèrè yẹn, máa gàdá tàtà wà ó ṣàká fìlàdó gàba wà ilẹ̀ àtìlẹ́ prodo kàpá sòdó kèrèkètè lèzékètè, ohun tán béèrè nítorí orúkọ rẹ, rábì àtì làsíkètè, ohun tí wọ́n béèrè yẹn, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń fún wọn ní orúkọ Jésù. Tabari gbogbo èdè tó dè ọ́ tó ní òní gbà, tabari gbogbo àbákàbà ìmọ̀kímọ̀ tó dè ọ́ tó ní òní gbà, mo pa ní àṣẹ ní orúkọ Jésù, ìmọ̀ náà kó bàjẹ́, ète náà kó bàjẹ́, agbá náà kó bàjẹ́, ìmọ̀ òkùnkùn yẹn kó bàjẹ́ ní orúkọ Jésù. Kó kọjá lọ, kó lọ gba ìṣẹ́gun ẹ̀ ní orúkọ Jésù. Ọwọ́ rẹ tó àyà gàgà bàlíà tó bá ń pín ire láyé, ní orúkọ Jésù, kó kàn ọ́. Tó máa ń fún gbogbo èèyàn kan fi fún ọ náà ní orúkọ Jésù, kó rí tiẹ̀ ṣe, tiẹ̀ ò ní gbé, tiẹ̀ ò ní sọnù. Ọ̀nà àbá orílẹ̀ tó wà yẹn, orílẹ̀ tó wà yẹn, ràgàràkàtà àgbà, nítorí kò mọ yí káàkiri pé kò mọ rí yí, ní orúkọ Jésù, kò yí lọ bí ire. Àṣẹ Olódùmarè rè rọ́ọ̀mì àdàgàdà àgbà tó ní kò mọ yí, kò mọ yí, kò mọ rí yí, ní orúkọ Jésù, mo ní kò yí wọ ibi ire lọ. Aláàánú rẹ kó dìde fún ọ. O màkúrà pálí kaba, olùgbèjà kó gbèjà oníjà ní orúkọ, kó gbọ́n sa ìyà dànù. Àṣẹ ẹ̀gàn lórí ayé rẹ kó fà yà dànù ní orúkọ Jésù. Aṣọ ìtìjú kó yà dànù ní orúkọ Jésù, kó rí tiẹ̀ ṣe. Mo béèrè fún ẹ̀mí gígùn fún ayé rẹ lónìí ní orúkọ Jésù, kó gbà ẹ̀mí rẹ kó gùn, ẹ̀mí rẹ kó gùn, ẹ̀mí rẹ kó gùn, ò ní kú ràkàbà ikú àìtọ́jọ́. Àgbà tó fi ń lọ ayé rẹ, mo ní kàn tẹ́rí gbé. Ẹni tó fi kú lọ ayé rẹ, mo ní kàn tẹ́rí gbé. Ẹni tó fi kú àìtọ́jọ́ lọ ayé rẹ, mo ní kàn tẹ́rí gbé. Ẹni tó rò ó, mo ní kàn tẹ́rí gbé ní orúkọ Jésù. Àìbá òkú kó bàjẹ́, ìwọ rí tiẹ̀ ṣe o. Máa ń yàgàbá wò tẹ̀lé à mẹ́sẹ̀ kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ màá wúrú àbàgàbà, torí pé tí fi Ọlọ́run ṣe ìsádi ẹ, ibi agbára ni ní orúkọ Jésù. Ayọ̀ jẹ́ tiẹ̀, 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 ayọ̀ jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Bàbá mi, farahàn fún wa. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà, mo ní Ọlọ́run tó rán mi iṣẹ́ kó farahàn fún yín. Àndìrẹ àkàpà mẹ́wòrí píọ́rọ̀ kàpá sèkìtìrìàdà wà ilẹ̀ pàwọ́rì kàyí lè sátàlíà. Ọlọ́run tó rán mi níṣẹ́ o, ní orúkọ Jésù, bá mi farahàn fún wa ní orúkọ fara rẹ hàn lórí iṣẹ́ wọn, fara rẹ hàn ní orúkọ Jésù. Kò lẹ́nu ọpẹ́, kò lẹ́nu ìyè. Ogun tó gbé wọnú àdúrà yìí kò ní bọ́ jáde. A mẹ́tẹ̀líà wáìlì pírìkẹ́ lẹ́ndẹ̀lẹ̀ kọ́pì fàtàtà màsátà mẹ́tẹ̀tẹ̀. Ọ̀tá ayé rẹ, kí Ọlọ́run kó sábàlẹ̀ ní orúkọ Jésù. Àndẹ̀lẹ̀ kọ́pì, ọ̀tá ayé rẹ, kí Ọlọ́run kó sábàlẹ̀. Alágbára ayé rẹ kó lulẹ̀ níwájú rẹ ní orúkọ Jésù. Kó rí tiẹ̀ ṣe. Ire ni ní orúkọ kó kàn ọ́, ayọ̀ ni mo ní kó kàn ọ́, ìdùnnú ni mo ní kó kàn ọ́, ìbùkún ni mo ní kó kàn ọ́, ọmọ ni kó kàn ọ́, ọkọ ni kó kàn ọ́, ìwé ìgbẹ́nu kó kàn ọ́, owó ni kó kàn ọ́, ayọ̀ ni kó kàn ọ́ ní orúkọ Jésù. Mo ní kó kàn ọ́ tọmọtọmọ, mo ní kó kàn ọ́. Ìdùnnú ni mo ní kó kàn ọ́, kó jẹ́ tiẹ̀. Àjẹmọ́nú ni ní orúkọ Jésù, àjẹmọ́nú ni ní orúkọ Jésù. Àjẹ ohun rere gbogbo tí òun wá lónìí tó o tí ì rí, ní orúkọ kó fara. Mo pè é jáde máàlì àlíyá wà ilẹ̀ àjà wà áfẹ̀kẹ̀tẹ̀ lè sẹ́ ibi tá a bá fi sí ní orúkọ ọ̀run kó wá jáde fún ọ. Ohun rere ni ní orúkọ ọ̀run kó wá jáde fún ọ ní orúkọ Jésù. Ọ̀run kó wá jáde fún ọ. Lílà káyì ẹlẹ́yà máa ń bà dúdé kẹtẹ́ liàdá máa sọ tòtò lé kẹtẹ mọ́mbròdòkòtò. Ẹni tó ń sọ ẹ̀dẹ́lẹ́yà lójú àlá, tó ń jẹ́ ológun, tó ń daṣọ bójú, tó rò ẹnìkan ẹnìkan máa wá ń bọ̀, o kì í rí ojú ẹni yẹn. Bí obìnrin ni ó máa ń wá, o kì í rí ojú ẹni yẹn, o rí ojú ẹni rí. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣí lójú lónìí.
Ohun tó ń dàbójú tó fi ń bora fún ọ, ní òkú Ọlọ́run kò ṣí kúrò. Àṣírí rẹ̀ kò tú, àṣírí rẹ̀ kò tú, àṣírí rẹ̀ kò tú. Ẹni tó ń sọra ẹ̀dẹ́lẹ́yà lójú oorun, lójú àlá rẹ̀, ètí ń jà lógun, Ọlọ́run kò ṣí láṣọ ní orúkọ Jésù. Kọ́lọ́run kò ṣí lójú, àṣírí rẹ̀ kò tú ní orúkọ. Àṣírí rẹ̀ kò ní bò nínú ayé rẹ̀ mọ́ ní orúkọ. Ó dá ṣẹ́gun, ó dára gbára, bẹ́ẹ̀ ni ó sì rí o. Kó rí pasẹ̀ àdúrà, kó rí àdúrà, kó rí tiẹ̀ ṣe. Ìbùkún rẹ̀ dé, ayọ̀ rẹ̀ dé, owó ni o. Ní orúkọ Jésù, kò ní wọ́n ọ. Máìlì káàlì sídà wáìlì pàwọ́lì káyà, owó ò ní wọ́n ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ṣe pé ọ̀la, ẹ jẹ́ ká mú arọ́la. Ọ̀la ní final. Ọ̀la yẹn, mo fẹ́ kí kó gbà tó bá ti lọ ilé ìjọsìn yẹn lọ́la, tó lọ sin Ọlọ́run, kó sinmi, kó wá mú wẹ́rẹ́wẹ́rẹ́, kó wá sí ọkàn rẹ payá, kó wá gbà lọ́la lágo 5 àti aago 12. Ẹ̀yin tẹ́ wà ní Chicago lóru, ẹ̀yin tẹ́ wà London, Nàìjíríà, aago 6 ìdájí ní títí yín lẹ́ra gbàdúrà yẹn. Èmi á wà lágo 1 òru tájọ gbàdúrà yẹn. Mi fẹ́ kó má sùn gbàgbé o. Má jẹ́ kó kọ́ forun kùn ọ́. Ò ní sorun ìyà. Kó jí, kó gbé kọfí lù, kó gbé kọfí lù, kójú ẹ dá wáíwáí. Bẹ́ẹ̀ kó wọnú àdúrà lọ, kí ìṣẹ́gun kó jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jẹ́ omi kan, gbé omi kan dání, omi kan ní ọ̀la, bọ́tù kan ni kò gbé dání, omi kan kò gbé wá, màá sì súre fún ìyanu Ọlọ́run á sì ṣẹ̀nu ayé ẹ̀. Hallelujah, hallelujah. Ẹ̀yin tí mo sọ pé mò ń bọ̀ London yẹn, mò ń bọ̀ ní ìparí oṣù tó ń bọ̀, ní ìparí oṣù tó ń bọ̀, next month. Mo lè máa wá sí tó bá fẹ́ Dublin náà. I'm working on Dublin to come to Dublin too, but ìparí oṣù August I will be coming. I mostly preach in the church, but ohun tí màá ṣe ni pé tí n bá wá sí London, tí n bá máa wá sí London, kò ṣàtìlẹ́yìn mo ti máa wá o. Mo máa wá, máa ń preach in church ni. Ṣùgbọ́n nǹkan tí màá ṣe lọ́tẹ̀ yìí fún ẹ̀yin, màá fẹ́ ní ìpàdé pẹ̀lú ẹ̀yin tẹ́ wà ní tẹ́ máa wá sórí àdúrà yìí. Màá fẹ́ ní ìpàdé pẹ̀lú yín. And I can Olúwa ti sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tipẹ́tipẹ́ láti last year. Is it last year? Last year mi kọ́ bí ara sí. Ṣé last year ni mo bá àwọn mummy kan sọ, wọ́n wà ní àdúrà iná, wọ́n ń gbọ́ mi bọ́ wọn bẹ́ẹ̀ last year, ṣùgbọ́n mi ìgbé ìgbésẹ̀ yẹn. Ṣùgbọ́n lọ́dún yìí, àmọ́ fẹ́ gbé ìgbésẹ̀ yẹn lọ́dún yìí. Ohun tí màá ṣe ni pé I will do a group prayer with people. I will do a group prayer if I can know, and I want you to call me earlier on. I can do a group prayer, and also I do all pray. I do preach in church. Mo máa wàásù ní church ni àwọn máa, ṣùgbọ́n I will, because ẹ̀yin tẹ́ wà ní àdúrà yìí, I will do a group prayer. Maybe if you can more than five, five, not one, but if you can more than five, I will do a group prayer. I can speak the language. I will do a group prayer. My so màá ṣe. So ẹ pè mí, ẹ pè mí 240-593. Ẹ̀yin tẹ́ wà ní Dublin yẹn náà, ẹ pè mí. Ẹ wá sí wà ní Europe, ẹ pè mí. Lágbọ́ Ọlọ́run, wá tẹ́ bá ti lè gbàdúrà, agbọ́ Ọlọ́run yóò tú yín sílẹ̀. Ẹ mọ̀ pé ìyanu yóò ní ohun àmì. And also there is a day, a prophetic day tá a máa ní, a prophetic day, one day in a month that also is going to be a prophetic day that ohun tọ́lọ́run bá sọ, ohun tọ́lọ́run fẹ́ ṣe, you know what I mean, bọ́lá ṣe fẹ́ rìn, but it's going to be a prophetic day. Maybe I can, bóyá tí n bá rí tíntínní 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 tíntínní, bóyá tíntínní ọ̀ máa gbọ́ tíntínní, gbọ́ tíntínní, á rí tíntínní. Hallelujah. Mọ̀ pé ìyanu ó ṣẹlẹ̀ lórí ayé yín, ògo Ọlọ́run sì bẹ́ẹ̀. Kò síbi tí mi ní wá, gbogbo máa anywhere máa wá bẹ́ẹ̀. Hallelujah, hallelujah. 240-593-2570. If you want to get in touch with me on that, 240-593-2570, so I can put it in plan. Hallelujah. I can put it in plan. 240-593-2570. Ní orúkọ Jésù, èso ayọ̀ kó so fún ọ. Lórúkọ Jésù, ọwọ́ rẹ kó gbàre. Olúwa, mo béèrè ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, gbogbo àwọn tó wà ní àdúrà, tó ń gbàdúrà fún ọjọ́ 7, Ọlọ́run tó rán mi níṣẹ́, mo dó nú agbára ìwọ Ọlọ́run. Báwo wọn á ṣe mọ̀ pé ó rán mi? Mósè béèrè lọ́wọ́ ìwọ Ọlọ́run, ó ní pé kó lọ, kó bá ti déwájú Fáráò, Ó ní kó mú ọ̀pá rẹ̀, ó ní kó nà sílẹ̀. Ó sì na ọ̀pá rẹ̀ sílẹ̀. Ah, Fáráò ní pé ẹ ṣé lè ló gbé wá? Àwa náà ní àwọn tó lè ná tiwọn lẹ̀, wọ́n ná tiwọn lẹ̀. Ṣùgbọ́n yẹn ọ̀pá ìwọ Ọlọ́run ó wá gbé tàwọn yẹn mì. Wọ́n mọ̀ pé ó rán Mósè níṣẹ́. Ìwọ Ọlọ́run tó rán mi níṣẹ́ o, mi ì ránra mi, ìwọ ló rán mi. Mo sì dúró síwájú àwọn èèyàn rèé. Ó ní tí n bá ti sọ fún ẹ pé iṣẹ́ rẹ rèé, àwọn èèyàn rẹ dé. Malia usakata, wọ́n ti dé o. Gbogbo àwọn èèyàn yìí rékàtó dekata bẹ́tẹ̀kẹ́, kò sí ogun náà mikata tètè lórúkọ Jésù mẹ́fòtótà lórúkọ kan rí abọ́ tó ṣòfò. Mò ń wọ abọ́ yìí, ó ṣòfò. Abọ́ yìí ó ṣòfò. Abọ́ tó ṣòfò yìí, lórúkọ Jésù, ìbùkún kó wọnú rẹ̀ lọ. Wúrákàtàtà, abọ́ tó ṣòfò, abọ́ yẹn dàbí abọ́ bíi ayọ́, ó wá jẹ́ bíi silver, ṣùgbọ́n kò sí nǹkan kan nínú abọ́ yẹn. Ní rakatali sádàkú dàgàgàdàgàdàyà ṣètò tètè ayé tó ṣòfò, ní orúkọ Jésù, Olúwa dàbùkún lù ú. Ọlọ́run fẹ́ kí àwọn èèyàn yìí kó rí àmì ńlá owó agbára rẹ, kó sì fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀. Mo sì lè rí pé gbogbo ògo yóò jẹ́ tiẹ̀, gbogbo ọlá ni tìwọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí, Jésù Kristi Olúwa. Gbogbo èèyàn sọ pé àmín ní ìgbà méje. Àmín, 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 àmín lórúkọ Jésù. Olúwa ní pé òun ó da aṣọ ró ọ. Olúwa ní pé òun ó da aṣọ ró ọ, òun ó da aṣọ ró ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ọ̀la, ẹ jẹ́ ká mú ọ̀la, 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 ọjọ́ ìsinmi, ẹ jẹ́ ká lọ sí church, lọ sí church. Wọ́n fi prayer line ṣe church yẹn o. Lọ sí church, gba church lọ, lọ serve Ọlọ́run, lọ sin Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ kó wá padà wá, kó tó wá mú àdúrà ilé mọ́ ẹ, gbogbo ẹ̀ á ṣiṣẹ́ papọ̀ fún rere. Lọ church o, Ọlọ́run á ràn á lọ́wọ́. Oore ọ̀fẹ́ Jésù lọ, ìfẹ́ mọ́tọ́ Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́, àdúrà rẹ kó gbà, ayọ̀ rẹ kó kún. Bẹ́ẹ̀ ni ó sì rí, Jésù Olúwa wa. Àmín, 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 àmín. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà.